Ẹ má jíire lóko ilé o, àfìrìbòjò jíire ní sàárẹ̀. Abdulmuiz jíire lónìí, adúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba. Ọmọ alẹ́jà lọ́bẹ̀, ó yá gbéra ńlẹ̀ kó dìde, torí òní lọ́jọ́ ìbí rẹ̀.
Ọjọ́ abínisáyé ṣe kókó, ọjọ́ àmúmi ayé ṣe pàtàkì, torí ọ̀pọ̀ ọmọ ni wọ́n bí tí wọ́n padà lóòjọ́, ọ̀pọ̀ ni ò wáyé rárá, bẹ́ẹ̀ ọ̀pọ̀ ló ti bá nǹkan oṣù lọ, ọ̀pọ̀ ló gborúkọ tán lọ́jọ́ ọ̀ṣúná tí wọ́n gbọ́run lọ. A ò fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Elédùmarè ga ni. Ọmọ kì í pẹ́ dàgbà o, ìyẹ́fẹ́ ni àláwùrọ̀ bíi dẹ́mi ẹ̀ sí. Ọjọ́ pàtàkì lọ́jọ́ 27 oṣù kejì jẹ́ nínú ìgbésí ayé rẹ̀. Abdulmuiz Aremu ọmọ alẹ́jà lọ́bẹ̀, òkú oríire òní. Abẹ́rẹ́ ní ṣàtọ́kùn aṣọ, ọpẹ́ ńlá fọba adániwáyé tó dá ọ sí fún wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn òbí tó ṣàtọ́kùn ẹ wá sáyé. Ọba adániwáyé ti dá ọ wá sáyé ná, ó wà á níjẹ̀ka àbámọ̀ pé kí ló wálé ayé wá ṣe. Ọmọ aráyé yìí fọwọ́ bògo òṣùpá, àwọn ọ̀tá ò ní lágbára lórí ògo rẹ̀. Adékúnlé, ọmọ aráyé ò ní dẹrù òfò, ọ̀ràn, àṣe ìrí, ìnira, àìsàn àti pọ́njú sínú ayé rẹ̀ lọ́lá aṣáájú ẹ̀dá Ànábì Muhammad. Bí ó ti ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ lónìí, àṣèyí ṣàmọ̀ọ́dún o, ò ní fọdún èyí ṣòpin. Àrẹ̀mú, jẹ́ kí n bá ọ dénú ilé bàbá tó bí ọ lọ́mọ. Ẹ̀yin lọ́mọ alẹ́jà lọ́bẹ̀, ọmọ gbẹlẹ bí ọtí, ọmọọba òǹdùnmóyè, ọmọ ènùbọ́ òṣì bàkà jẹ́ tàpẹ́ ń yapẹ́ lẹ́nu, tọ̀dẹ̀dẹ̀ ń jọ̀dẹ̀dẹ̀ níyà. Ọmọ àwòdó eléwù lẹ́kọ̀ọ́, ọmọ onígi náà rẹ́fẹ̀rẹ̀ òlẹ́kà lóṣù mọ̀rì, àbílẹ̀tùmọ̀ lára bí ẹ̀ búra. Abọ̀dẹ̀dẹ̀ gbọ́mọ tílẹ̀ láì tẹ̀ ẹ́ ní gbogbo léyìn ló ń dán bí kóró ìṣin. Ọmọ ẹlẹ́làájù, ọmọ ojúró ń gbé, ọmọ ọ̀gán mọ́lẹ́jù, ọmọ apamọ́ríṣẹ́gbó, ọmọ ahéré bàbá olóko òpògìrì pògìrì níjù. Ilé ìyá ẹni ní mọ̀dínà ẹni, Ìlọrin Àfọ̀njá yá o. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀, akéwùgbẹ́rú aṣàdúrà gbọ́rẹ́. Ajífi kálámù dá wọn lẹ́kun àríṣe káńtádígbọ́n, wọn èélù lágbàjì kéwú ni wọ́n ń ké. Ọmọ wérí tó wénu, ọmọ alúbẹ̀ǹbẹ̀rẹ̀ ilé àná tó ń ti kàkàkí. Ẹ ò léegun bẹ́ẹ̀ ẹ ò lóró, ṣebí tètè jí kí ó jí mi kírun rò ilé yeye tó bí ọ. Ìlọrin Àfọ̀njá gèrè Álímì. Abdulmuiz, bí ó ti ń ṣayọrí kádùn lónìí, ò ní fọdún èyí ṣòpin. Mo ní ò ní fọdún èyí dágbére fáyé. Tí wọ́n bá ń béèrè wípé ta ló ti ń kọrin ewì látẹ̀ẹ̀kan, Rasheed Ọbaṣọlá jẹ́jẹ́ láàyè ńlẹ̀ mi ń jẹ́ làwa ni bàbá tó bí mi lọ́mọ.